Ó ṣeé ṣe kí ọ̀rọ̀ bẹ́yìn yọ kómi sì tẹ̀yìn wọ ìgbín lẹ́nu àwọn olùdíje yòókù tó fẹ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ká ní ìgbésẹ̀ tí àwọn àgbààgbà àti alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n gbé lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, nígbà tí wọ́n lọ bá alága àgbà ẹgbẹ́ òṣèlú APC, ìhun ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, tán lọ́ọ́ bá ṣe ìpàdé ní ìlú Àbújá, tá a sì gbọ́ pé ohun táwọn àgbààgbà ẹgbẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́, ní tí wọ́n bá lọ sínú ìpàdé náà òun ni bí ètò ìdìbò abẹ́lé, primary election, bí ó ṣe ní wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ pé à ń jókòó fìpàdé yẹn èèyàn ìtàn pè ní consensus ẹni wọn yóò ṣe ìwé tí wọ́n ní ó wáyé ní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó. Ẹ rántí pé tẹ́lẹ̀ níṣẹ́ ni ìròyìn ti jáde wípé ẹni tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fòǹtẹ̀lù lẹ́yìn tí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Arúsà àkọ́kọ́, tí ó fa ẹni náà lọ sọ́dọ̀ Tinubu, òní sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, Sẹ́nitọ̀ Sharafadeen Alli. Ṣùgbọ́n tó jẹ́ pé níṣe ni mínísítà ọ̀rọ̀ náà lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣẹ̀ṣẹ̀ kọ̀wé fipò sílẹ̀, Olóyè Adébáyọ̀ Adélábù Pẹ́ńkẹ́lẹ́ Mẹ́ẹ̀sì nílé ló mà yarí pé Tinubu ò fòǹtẹ̀lù ẹnìkankan o, àti pé òun ò lè gba Sharafadeen Alli gẹ́gẹ́ bí ẹni tó fòǹtẹ̀lù, tó sì ní àwọn yóò díje du ipò náà nínú ètò ìdìbò gbangba làṣántà ìtàn pè ní primary election ni. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ yìí kò tí àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́rùn. Wọn náà mọ̀ pé bí òǹkálukú bá lọ dánra wọn wò lórí pápá, eléyìí lè túbọ̀ fa ìyapa nínú ẹgbẹ́. Eléyìí la sì gbọ́ wípé ó jẹ́ kí wọ́n fẹ́ kí gbogbo àwọn tó fẹ́ díje kán jókòó papọ̀, kán fẹ́ ẹnìkan sílẹ̀. Èyí la sì gbọ́ pé wọ́n bá lọ sí ọ̀dọ̀ alága àgbà ẹgbẹ́ òṣèlú APC lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà nú ẹ̀ yìí láti bá wọn ṣe kí gbogbo àwọn ìyókù kan juwọ́ sílẹ̀ fún ẹnìkan ṣoṣo láti jẹ́ olùdíje. A gbọ́ pé àwọn àgbààgbà ẹgbẹ́ náà wọ́n sọ fún alága àgbà ẹgbẹ́ òṣèlú APC, ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, wípé irú eléyìí náà ṣe ní ìpínlẹ̀ Èkó tó fa Ọbáfẹ́mi Hamzat sílẹ̀, àti ìpínlẹ̀ Ògùn tó ti fa sẹ́nẹ̀tọ̀ Ọlámilẹ́kan Solomon tí ó gba ìmọ̀ sí Yáyì sílẹ̀, tó sì ní báwo wá ní ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣe fẹ́ yàtọ̀. Bó tilẹ̀ jẹ́ pé àmọ́ èsì tí ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda fún wọn àti ohun tí wọn yóò sọ, ṣùgbọ́n àti ohun tí yóò ṣe tàbí ìgbésẹ̀ tí wọn yóò gbé, ṣùgbọ́n níṣẹ́ lọ̀rọ̀ tí ń dá awuyewuye ńlá sílẹ̀, táwọn èèyàn sì ń sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀nà láti jẹ́ kí sẹ́nitọ̀ Sharafadeen Alli kí orí tíkẹ́ẹ̀tì náà gbà lọ́nà rọrùn ni. Lára àwọn tí ó lọ sípàdé náà ní alága ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Moses Alákẹ́ Adéyẹmọ. Àwọn míì tó tún wà ńbẹ̀ ò ní Alhaji Abdulfatah Adésínà Adéníyì, ẹni tó jẹ́ akọ̀wé ní APC ìpínlẹ̀ Ọ̀yọ́, agbẹnusọ ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláwálé Sádàrí, òun náà wà ńbẹ̀ o. Ẹni tó jẹ́ akọ̀wé tó ń to gbogbo nǹkan pọ̀, organizing secretary, Adérẹ̀mí Adépọ̀jù náà wà ńbẹ̀. Ẹni tó jẹ́ agbẹjọ́rò ẹgbẹ́, Amòfin Sunday Aboríṣàdé, òun náà wà ńbẹ̀. Ẹni tí ó jẹ́ olórí àwọn obìnrin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ APC, Adékẹ́mi Ọ̀pátúndé náà wà ńbẹ̀. Ẹni tó jẹ́ olórí àwọn ọ̀dọ́ APC ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọlálékan Ọládẹ̀jọ náà wà ńbẹ̀. Ẹni tó jẹ́ alága agbègbè àárín gbùngbùn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún APC, Joshua Oyèbámijí náà wà ńbẹ̀. Ẹni tó jẹ́ alága àríwá, ìyún secretary chairman Ọ̀yọ́ North fún APC, Túndé Olóyèdé, òun náà wà ńbẹ̀. Sunday Babalọ́lá, òun náà wà ńbẹ̀. Joseph Ọmọnìyí, òun náà ó wà ńbẹ̀, àti ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC ní àgbà gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn the senatorial chairman for Ọ̀yọ́ South APC, Majid Adébáyọ̀, òun náà wà nínú ìpàdé ọ̀hún.